Ó ṣẹlẹ̀, ọwọ́ bá ọmọ DPO ọlọ́pàá tó ń tagbó. Ọwọ́ ikọ̀ ọdẹ ìbílẹ̀ àti fìjìláńtì àdúgbò Gateway Junction lágbègbè Ada George nílùú Port Harcourt, ìpínlẹ̀ Rivers, títí ọmọkùnrin kan, Favour Chuks, tó jẹ́ ọmọ DPO ọlọ́pàá kan lágbègbè náà pẹ̀lú báàgì ńlá kan tó kún fún igbó láṣàálẹ̀ ọjọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́, ọjọ́ 29 oṣù kẹjọ ọdún yìí. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, 30 oṣù kẹjọ tó ṣẹ̀ṣẹ̀ parí yìí, lọ̀gá àgbà àjọ fìjìláńtì àdúgbò náà, Matthew Iheanyi, ṣàlàyé pé òwúyẹ́ kan ló ta àwọn òṣìṣẹ́ àwọn lólobó táwọn fi tọpasẹ̀ ọmọkùnrin náà débi tó ti fẹ́ wọ kẹ̀kẹ́ márúwá ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ náà. Ọkùnrin náà láwọn bá ọmọ ọ̀gá ọlọ́pàá náà pẹ̀lú báàgì kan tó ṣe pé igbó ló kún inú rẹ̀, tóun gan sì ń fagbó ọ̀hún lọ́wọ́ lásìkò táwọn fọwọ́ òfin gbá a mú. Ó láwọn sì ti fà á lé ọlọ́pàá tẹ̀sán Kálà nípínlẹ̀ náà lọ́wọ́. Ó ṣàlàyé pé ọmọkùnrin tí ẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí la mú níbi tó ti fẹ́ wọ kẹ̀kẹ́ márúwá pẹ̀lú ẹrù igbó rẹpẹtẹ tó dì sínú báàgì rẹ̀. Ohun tó dájú sì ni pé ó wà lára àwọn tó ń ṣòwò igbó nípínlẹ̀ Rivers yìí. Ọmọ DPO ọlọ́pàá tó sì wà lẹ́nu iṣẹ́ ni, kódà ó ń mu igbó náà lọ́wọ́ lásìkò tá a fi mú un ni. Báwo la ṣe fẹ́ jẹ́ kí irú ẹni ibi báyìí máa rìn kó máa yan fanda láwùjọ? Gbogbo ẹni tí kò bá fẹ́ kí ìpínlẹ̀ yìí ní àlàáfíà làwa náà kò ní jẹ́ kí wọ́n gbádùn. Ọmọkùnrin náà jẹ́wọ́ pé lóòótọ́ lòun mu igbó, ṣùgbọ́n ẹrù igbó tí wọ́n bá nínú báàgì ọwọ́ òun kì í ṣe tòun, òun kàn bá èèyàn kan gbé e dání ni káwọn fìjìláńtẹ́ náà tó wá mú òun. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.